Sí àárín wa, sà.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ kú wájú o. Mo kí gbogbo yín o, mo kí gbogbo ọmọ Oòduà níbikíbi tá a bá wà lálẹ́ yìí o. Ẹ kú iṣẹ́ o, a dẹ̀ kú iṣẹ́ ìjàngbara yìí pé a fẹ́ gbára wa jáde kúrò nínú Nàìjíríà. Ọlọ́run ti fún wa ṣe, Ọlọ́run á bá a parí ẹ̀ pẹ̀lú ijó àtayọ̀ o. Gbogbo yín tẹ̀ ń ṣe, gbogbo yín lẹ máa jèrè ẹ o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ọ̀rọ̀ kékeré mo kàn ní, ọ̀rọ̀ kékeré tó ṣe pàtàkì ni mo ní mo fẹ́ bá yín sọ lálẹ́ yìí. Ó dẹ̀ yẹ kí n sọ torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń pè mí láti gbogbo ayé, láti Amẹ́ríkà, láti Japan, láti Australia, láti Britain, láti bàbá wọ́n ní èèyàn kan sọ̀rọ̀ lórí audio àbí fídíò kan wípé ẹ sọ pé àti ní declare country wa báyìí, àti ní ṣe rally báyìí, ó dìgbà tí a bá ṣe election Nàìjíríà tán, nǹkan kan àbà. Kò sẹ́ni tí mo bá sọrú ẹ̀ o. Èmi bàbá yín ni mo sọ fún yín, kò sẹ́ni tí mo bá sọrú ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan ṣá o. Àwọn kan wà tó ń gbé irọ́ káàkiri, tó máa ń gbé irọ́ láti fi dà wá rú ni o. Wọ́n lè máa ṣe bíi pé wọ́n fẹ́ràn ìjà tá à ń jà yìí, irọ́ ni, láti dà wá rú. Ọgbọ́n tó máa fi da gbogbo ẹ̀rú kí àwọn politicians ló dẹ̀ ń kọ́ wọn pé kán lọ ṣé, wọ́n sanwó fún wọn ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kán lè da nǹkan tá à ń ṣe rú o. Láti bẹ̀rẹ̀ láti ń ríru wọn o. Nígbà tá a bẹ̀rẹ̀, tá a ṣe meeting ní Ìbàdàn, first big meeting, àwọn ọmọ kan kóra jọ, wọ́n lọ ń ṣe rally nìbàdàn lẹ́jọ́ kejì. Yorùbá ò fẹ́ ní nation kankan, restructuring náà fẹ́, ní election làwọn fẹ́. Àwọn ọmọ wa fẹ́ lọ máa bá mọ̀ ní ẹ̀ fi wọ́n sílẹ̀, wọ́n máa parẹ́. Wọ́n dẹ̀ ti parẹ́ lóòótọ́ o. Ńgbà tá a sọ̀rọ̀ Àmọ̀tẹ́kùn, àwọn kan lọ kóra jọ sí Ìkẹjà, wọ́n ṣe rally. Yorùbá a fẹ́ ṣe nǹkan tó against Nàìjíríà, àwa ò fẹ́ Àmọ̀tẹ́kùn and so on. Irú wọn wà o. Tí wọ́n bá fún wọn lówó díẹ̀, tí wọ́n bá ní kán lọ gbé ìyá wọn wá pé wọ́n fẹ́ dúnbú ẹ̀, wọ́n á lọ gbé wá o. Irú ọ̀pọ̀lọpọ̀ wà bẹ́ẹ̀. So ẹ má jẹ́ kí àwọn irú àwọn wọ̀nyẹn pé kán dá nǹkan tá à ń ṣe rú o. This is the truth. Àsìkò tí ń súnmọ́lé. Àwọn nǹkan tá à ń ṣe láti fi ṣe láti ready, ó ti ń bọ́ sí díẹ̀díẹ̀. Àsìkò ń súnmọ́lé tá a máa declare country wa, tá a máa ṣe big rally. Ọmọ mi Sunday Ìgbòho ló máa jáde síta tó máa sọ fún yín pé rally ìjọba ọ̀la, ọ̀túnla, ọjọ́ 4 ní rally dà, gbogbo wa ká jáde. Ẹ jẹ́ ká jáde ńjọ́ yẹn. Ẹ jẹ́ ká fi hàn ayé pé àwa Yorùbá ti ready láti lọ lóòótọ́. But tá a bá ń sọ̀rọ̀ rally yẹn, kì í ṣe rally ló eléyìí tá a ti ń ṣe o. Rally, mo máa ń sọ, ó tó bí oṣù kan náà tí mo ti ń sọ pé kì í ṣe irú rally tí a ti ń ṣe tẹ́lẹ̀, tí a jáde láàárọ̀, tá tó bá dọwọ́ ìrọ̀lẹ́ á ti rẹ kálukú, kálukú á máa lọ sí ọ̀dọ̀, padà sọ́dọ̀ ìyàwó ẹ̀ àbí sọ́dọ̀ ìyá ẹ̀ láti lọ jẹun. Kì í ṣe irú rally yẹn lélẹ́yìí o. Tá a bá bẹ̀rẹ̀ rally eléyìí, rally àṣedópin ni o. Ẹ mọ nǹkan tí mò ń pè lópin o. Rally, we hit the streets, we stay in the streets. Ọlọ́run á dẹ̀ fún wa lágbára láti wá declare country wa. À á declare ẹ̀, kò sí nǹkan kan, ẹnìkan kan ò lè ṣe nǹkan kan. A kọ lẹ́tà sí Buhari pé kó jẹ́ ká jókòó ká negotiate, kò dá wa lóhùn. A ti kọ lẹ́tà sí Secretary General United Nations láti report yẹn. Our representatives, 60 million people who are citizens of Nigeria. A kọ lẹ́tà sí President of Nigeria pé nǹkan báyìí là ń fẹ́, kò dá wa lóhùn. That is the kind of government tá à ń sá fún. Àwa ò kì í fi, àwa Yorùbá lè wà lábẹ́ ìjọba of barbarism like that. Àwa ò lè ṣe é. Ọmọ kan ń ròyìn fún mi lẹ́nu ọjọ́ 3 yìí pé Kọ lẹ́tà sí President Biden, ó dẹ̀ bí méjì tó ń kọ lẹ́tà sí, tó dẹ̀ dáhùn lóhùn. Mo ní that is government. That is government. The people of your country have an interest in a matter and they write to you, you answer them. That is government. Mo dákẹ́ sí Aso Rock, mo ń ṣe mùmú káàkiri ń bẹ̀. Àwọn 60 million people, representatives of 60 million citizens of Nigeria, kọ lẹ́tà sí ẹ, ó dáhùn. That is the kind of thing tó ń lé wa kúrò ní Nàìjíríà o. Àwa ò lè máa bá yín ṣerú ìjọba yẹn o. A kì í ṣara yín, a kì í ṣerú yẹn o. That's the truth of the matter o. Àwa ti ṣetán láti lọ. Ẹ jẹ́ kí n padà sí nǹkan tí mò ń sọ nípa ètò wa. A ti send the letter sí United Nations Secretary General pé nǹkan tó ṣẹlẹ̀ nìyí o. Lẹ́tà tá a kọ sí Buhari lélẹ́yìí, tá a send copy ẹ̀ sí yín o. Now, pé Buhari ò dá wa lóhùn kò mean wípé àwa stop nǹkan tá à ń fẹ́ o. Buhari ó dáhùn o, kò dáhùn o, what we want, we want, and what we want, we will get by the grace of God. So láìpẹ́ láì jìnnà, ọmọ mi Sunday ajáde á pè yín pé ẹ jẹ́ ká ṣe rally. Tá a bá bẹ̀rẹ̀ rally yẹn, ẹ jẹ́ kí n tún padà sí i, kì í ṣe rally èrú eléyìí tá a ti máa ń ṣe tẹ́lẹ̀ o, tá a káàkiri láàárọ̀ títí dọ̀sán, tá a ti wá rẹ̀ wá, tá a sá padà sọ́dọ̀ ìyàwó wa àbí sọ́dọ̀ ìyá wa láì wá oúnjẹ jẹ, tó jẹ́ pé rally parí nìyẹn. Rárá o. Nǹkan kejì tá a ní ṣe eléyìí tá a ti máa ń ṣe tẹ́lẹ̀ ó, wọ́n fẹ́ ṣe rally ní Ìbàdàn, gbogbo wa dìde láti Kogi, Kwara, Èkìtì, Ọ̀ṣun, Ọ̀yọ́, everybody ó di Ìbàdàn àtÈkó and so on. Ìgbà tá a bá dẹ̀ ṣe tán, tá a bá ń lọ àwówó àti rent mọ́tò. Ìgbà tá a bá àtúngbọ mọ́tò máa padà. Kì í ṣe irú yẹn lélẹ́yìí o. Everybody stays in their town. Ibi tẹ́ ń gbé náà lẹ ti máa ṣe rally yín o. If possible, níwájú ilé yín lẹ ti máa ṣe rally yín. We take possession of our towns and cities, and we take possession until we are done, until it may be 2 days, 3 days, whatever. Tí a máa lè sọ pé a ti ní country wa nìyẹn. I'm not afraid to say this to the world. Ẹ̀rù ò bà mí láti sọ eléyìí o. Gbogbo àwọn ayé ń retí wa o. A ti ṣe pariwo káàkiri, ó pọ̀, ó pọ̀. Àwọn aráyé ń retí wa o. Ẹjọ́ gbà tí rally náà bá dé, that is what is going to happen o. Pé ó dẹ ọdún tó ń bọ̀ ká tó yẹ ṣe rally, ó ń dọdún tó bọ̀ ká tó declare. Àwọn tí ò fẹ́ ká ṣe nǹkan kan tán dọ́gbọ́n láti purọ́, láti dàwárú, láti banú yín jẹ́, àwọn ló ń sọ wọ̀nyẹn o. Kò sí, èmi ò sọ̀rọ̀ ẹ̀ rí o. Ọmọ mi Sunday kò sọ̀rọ̀ ẹ̀ rí o. Àwọn tó jẹ́ leader leader tó surround mi, kò sẹ́ni tó sọ̀rọ̀ ẹ̀ rí o. Professor Wale Adeniran, Mr. Ayílóge, àwọn leader leader, coordinators, many, many, many organizations, kò sẹ́ni tó sọ̀rọ̀ yẹn lára wa rí o. Àti kékeré àti ńlá wa, kò sẹ́ni tó sọ̀rọ̀ yẹn. We are going soon to take our country. Ẹ̀yàn ogun kan máa bọ̀, máa bọ̀. Ńgbà tó bá yá, wọ́n á mọ̀ wípé bá a ṣe ń pa adìyẹ kọ́ la ṣe ń pa ẹkùn. Mo kí yín o. Nǹkan kejì tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ìlọ̀rọ̀ National Fund. Kò lè ṣàìní difficulty, ní kò lè ṣàìní ṣòro díẹ̀, torí àwọn kan wà tí wọ́n fẹ́ ká ṣe rárá. Wọ́n rí àwọn tó ń sọ fún mi níjọ́ tá a fẹ́ ṣe declaration pé, "Bàbá, ẹ gbọ́dọ̀ lọ́bẹ̀, ẹ má lọ́bẹ̀, ẹ má lọ́bẹ̀, kíní kan máa ṣẹlẹ̀ sí yín." Mo ní kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi? Lójú Ọlọ́run Tó yàn mí, tó ní kí n lọ máa ṣe nǹkan tí mò ń ṣe, èèyàn kan wá lọ kóra jọ sí kọ̀rọ̀ kan, wá ní wọ́n ń ṣe kinní kan kán máa bọ̀. They will, when the enemy came upon me, when the evil ones, my enemies and my foes came upon me to eat up my flesh, they stumbled and fell. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. I am not afraid. At 87, kí n ṣe àmọ́ máa ṣe gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ pé àwọn kan ń bọ̀, kí n wá máa sápamọ́, kí n sábẹ́ table. It is not going to happen. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ wẹ́ mọ̀ mí because ọlọ́mọ̀wé lẹ mọ̀ mí mọ́. But I was raised in the family of a great warrior. My grandfather was a great warrior in the 19th century. Arógun má sá ni àwa o. Wà lẹ́ni tó bá lóun bọ̀, kó máa bọ̀. That is it. So nǹkan kan ò ní ṣẹlẹ̀. Irọ́ ni wọ́n ń pa, wọ́n á lérí lérí náà ni. Wọ́n láwọn ti ká sápamọ́ sínú igbó. Ọmọ kan send fídíò kan lẹ́nu jọ́ mẹ́ta pé àwọn tó sápamọ́ sínú igbó yẹn, tá a bá ń ṣe rally, wọ́n máa jáde sí wa, wọ́n máa pààyàn, wọ́n máa ṣe kinní kan. Ṣe àwa náà wá jẹ́ àwòrán á lè pààyàn náà? Ṣé the handful of them tó sápamọ́ sínú igbó yẹn á wá bá a whole town like Ibadan, a whole town like Osogbo, a whole town like Ado Ekiti, a whole town like Ijebu Ode, like Shagamu? Àwọn ọmọ ẹgbẹ́ díẹ̀ yẹn láwá lé àwa yòókù lọ. Àbá àwọn ọmọ wa ń ready láti kò wọ́n lójú. Mi ò ní sọ jù yẹn. Àwọn ọmọ wa ń ready lọ́tún lósì láti kò wọ́n lójú tán bá jáde. They have chosen to perish. They have chosen to commit national suicide. Ibi tán bá lọ nìyẹn, and we are not going to run away from them. It is they who will disappear. So bó ṣe jẹ́ nìyẹn. A bẹ̀rù ẹnìkankan, má bẹ̀rù. We are ready. Our young people are ready to defend their parents. Irú èmi bàbá yín tí mi ò lè sáré, àwọn ọmọ tó máa sọ̀rọ̀ àdùn mi wọn ní níye. Ibi tí n bá lè rìn dé, tí n bá jókòó, ọbẹ̀ náà máa dúró tì mí sí. Bó ṣe jẹ́ nìyẹn o. Kò sí bẹ̀rù o, kò sí àjàyà kankan. The die is cast. The Yoruba people have decided, and God has chosen to decide with them. And the future is great. Mo kì í yín o. Ọ̀rọ̀ National Fund ṣé wọ́n gbẹ̀rù dẹ́rù bà mí gbà yẹn. Ẹ bàbá, ẹ má lọ sí kinní kan, àti gbàdúrà. Àdúrà wa gbẹ̀mí, àdúrà wo náà? Mo á mọ mọ́ nípa àwọn tó ń gbàdúrà irú ìjọ wọ̀nyẹn. Àṣẹṣe ló ní nǹkan tó ń fẹ́, wọ́n fẹ́ kí n má lọ síbẹ̀, ká plan kinní yẹn, kí n má lọ síbẹ̀, kó collapse, kẹ́ni ká má lè ṣe. But we did it, and the fund is there now. And one thing I want to tell you ni pé wọ́n organize the fund yẹn super. Mo rí details yẹn lórí paper. Wọ́n organize ẹ̀, ó dà gan o. Kò sẹ́ni kankan tó lè tiwọ́ sínú account yẹn kó mówó ń bẹ̀ lẹ́yìn other people. Kò ṣeé ṣe. It is not possible. It's a great fund. It's a fund for all time. It's not a fund for this moment. Àwọn ńgbà tí àkọ́kọ́ bẹ̀rẹ̀, àwọn kan tí ń ṣètò wípé ká dá fund kan sílẹ̀, wọ́n ní Òmìnira Fund and so on. Àwọn ọmọ tó dá sílẹ̀, tìfẹ́tìfẹ́ náà fi dá sílẹ̀ o. Wọ́n fi dá sílẹ̀ láti dá Yorùbá National Fund rú o. Rárá, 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 rárá. Wọ́n ti ń ṣe káwọn ní Yorùbá National Fund kan tó parí tiwọn. Pé bá ẹni tó wá announce pé a ti dá Yorùbá National Fund sílẹ̀, bẹ́ẹ̀ ni kẹ́ máa kówó sí, irọ́ ló irọ́ lẹ nìyẹn o. Kò sẹ́ni. Àwọn tó dá Yorùbá National Fund sílẹ̀ ò dá sílẹ̀ láti divert owó away from the National Fund o. Ìgbà tó dẹ̀ di bí pé ó máa di bẹ́ẹ̀, ó wá ń da bẹ́ẹ̀, ó wá ń da bẹ́ẹ̀, ó di wọ́n ti cancel ẹ̀, wọ́n ti close ẹ̀ down. But ó ṣeé ṣe kẹ́lòmíràn lọ dá fund mìíràn sílẹ̀ kó ló ń jẹ́ Òmìnira Fund. Ìyẹn ò kì í ṣe ìyẹn, àwa ò ní kankan ṣe pẹ̀lú ìyẹn o. Eléyìí tí wọ́n dá sílẹ̀ tó ń pariwo tẹ́lẹ̀, wọ́n ti close ẹ̀ down, wọ́n ti cancel ẹ̀, it doesn't exist anymore. Nǹkan tó wá ṣẹlẹ̀, àwọn tó ń plan Yorùbá National Fund yẹn, wọn, they are wonderful. Tó bá yá, their names will be written in gold in the history of the Yoruba people.
Ńgbà tán rí yẹn, àwọn wá ṣe kinní kan nínú national fund. Wọ́n wá ṣe designated donations. Kí ló ń jẹ́ designated donation? Ó lè donate o. Wọ́n wá create department, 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 department nínú national fund. Ẹni tó bá fẹ́ mówó ẹ̀ pé security ló ń fẹ́ donate owó òun sí, ó níbi tó máa fill. Nígbà tó bá ń sọ, á sọ síbẹ̀ pé security, owó yẹn á lọ sí àpò security department nínú fund yẹn, nínú account yẹn. Àwọn tó bá dá sílẹ̀ tí wọ́n sọ pé welfare, pé ìyà máa jẹ àwọn èèyàn kan, ṣe kínní kan làwọn dá sílẹ̀, àwọn á sọ síbẹ̀ pé welfare, owó wọn á lọ sí section welfare. Àwọn tó bá dá sílẹ̀ tí wọ́n sọ pé àwọn artist, àwọn ní art, tó bá ń ṣe art fún Yorùbá, àwọn tó ń kọrin, àwọn tó ń ya àwòrán, àwọn tó ń gbẹ́nàgbẹ́nà làwọn fẹ́ fi art, national art, àwọn ibi tó máa lọ ńbẹ̀. So bó ṣe wà nínú national fund nìyẹn. So if you want to donate your money and you want to designate it as for security, inú security ló máa lọ. Advantage tó wá wà ńbẹ̀ ni wípé ẹ àti yọ owó security láti ṣe security kò ní owó tí wọ́n bá yọ kò ní kan àwọn fund, àwọn department mìíràn nínú account yẹn o, because ó lè jẹ́ pé láìpẹ́ láì jìnnà, a máa need láti náwó sí ọ̀rọ̀ security gan-an láti ran àwọn ọmọ wa lọ́wọ́ tí wọ́n ready láti jà, wọ́n ready láti defend bàbá wọn àti ìyá wọn. Ibi tá a ti máa mówó náà nìyẹn o, but kì í ṣe inú general account ń láti máa mú, inú the designated security area of the national fund ni wọ́n ti máa mú jáde. So two things. Èkínní, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ tó dá òmìnira account sílẹ̀. Ẹ ṣé o, dáadáa lẹ fẹ́ràn Yorùbá lẹ ṣe dá sílẹ̀. Wọ́n wá twist ẹ̀ mọ́ yín lọ́wọ́, wọ́n wá ń pè ní fund tó oppose Yorùbá National Fund. Ẹ̀yẹn ni kẹ́ máa sanwó yín sí, ẹ máa mọ owó yín sí national fund. Ìsọkú ó ń bí yín nínú gbà táwọn ẹ̀ bá ń sọ, ó ń bí yín nínú. Ẹ̀mí ni bàbá yẹn ń sọ fún mi pé you are very angry. That's not that you never created a fund to compete with the Yoruba National Fund, but it was turned around and presented like that to the public. All of that is over. Ìlànà ìlànà that ẹ ti decide pé eléyìí tó, ẹ ti close ẹ, and that's very good. Owó tó lẹ̀ wà ń bẹ̀, ẹni ẹ ṣètò bẹ́ẹ̀ ṣe máa donate ẹ̀ sí national fund, fine. Eléyìí tó bá jẹ́ security lẹ fẹ́ donate ẹ̀ sí, lẹ fẹ́ kó sí, ẹ á lọ sí security o. Á kàn mí pé owó tó wà fún security àwa pọ̀, á pọ̀ díẹ̀. Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ yìí tẹ́ dá fund yẹn sílẹ̀, tẹ́ dẹ̀ tí wá close ẹ̀ o, in order to end the confusion. The Yoruba National Fund is the fund for all time, for the Yoruba nation for all time. The way the Jewish National Fund is the fund for the state of Israel for all time. Ìgbà tó ń bẹ̀rẹ̀, bó ṣe difficult náà ni. Àwọn kan ṣe aráyé ò lè ṣàní fear, but nígbà tó yá, wọ́n rí wípé eléyìí kúrò ní àwọn ọmọdé wọn ló kúrò ní ṣeréṣeré o. The solidity of the planning, it is the same kind of solidity that has now been created in the Yoruba National Fund. And so we can trust the Yoruba National Fund. And ẹ jẹ́ ká máa gbàdúrà fáwọn tó ń bá wa run ẹ̀. They are run it in such a way that no human being on earth can touch a penny out of the money for any purpose, for himself or anything. Corruption, the Nigerian corruption dies at the gate of the National Fund. Kò corruption Nigeria ò lè wọnú bẹ̀ o. Because Nigeria is the other name for corruption. Ẹ kú iṣẹ́ o. So to recap, one, ẹni èmi ò sọ pé a ti postpone declaration, a ti postpone Yorùbá rally wa ò, rárá o. We are going to do both very soon. And we are going to do it on a grand scale.
And we are going to have our country at the end of it. That's number one. Secondly, the confusion between Òmìnira Fund and Yoruba National Fund is over. Àwọn ọmọ tó dá sílẹ̀ pẹ̀lú ìfẹ́, wọ́n ti lọ withdraw ẹ̀, ó ti kúrò lọ́nà o. Ẹ jẹ́ ká máa wá máa kí gbogbo wa ká máa mówó sí Yorùbá National Fund. Mo ń sọ story ọmọ kan fún yín, a young woman tó bí, ó ní àkọ́bí òun, wọ́n gbé dé láti hospital, wọ́n ṣe naming ceremony fún. Ó ní owó tán fún ọmọ òun ní naming ceremony yẹn, òun fẹ́ mú most of it sí Yorùbá National Fund, pé kí lòun ṣe máa get in touch pẹ̀lú bàbá Akíntóyè. Àwọn ọmọ náà ní náà mọ̀ nípa Yorùbá National Fund. Àwọn tó wà around ẹ̀ sọ pé àwa náà mọ̀ ọ́n. Wọ́n dẹ̀ bá mọ́wọ́ yẹn, wọ́n bá mu sí Yorùbá National Fund. Ó lóun fẹ́ kó orúkọ ọmọ baby yẹn lọ, ló fi owó náà dárúkọ níbẹ̀ o, kì í ṣara ẹ o. It's a wonderful thing, it's a wonderful story. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe ọ̀rọ̀ Yorùbá National Fund kó jọjú o. Ọlọ́run á fún wa ṣe o. Mi ò ní ọ̀rọ̀ sọ jù yẹn, ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ yín, ẹ má máa jẹ́ kí àwọn tó ń purọ́ káàkiri, ẹ má máa jẹ́ kán worry yín. Ó ti worry ọ̀pọ̀lọpọ̀ èèyàn láti bí jọ́ 3. Ẹ bàbá sọ pé àní declare, bàbá sọ pé ó dẹ àní ṣe rally, ó dìgbà tán bá ṣe election tán kankan. Jọ̀wọ́, kò sí ta kí lẹni tí ta lẹni náà tí mo lè ṣe tí mo bá sọ̀rọ̀ ẹ̀, ta lẹni náà tí Sunday Ìgbòho bá sọ̀rọ̀ ẹ̀, ta lẹni náà tí Adéníran bá sọ̀rọ̀ ẹ̀, ta lẹni náà tí ẹ̀yin náà tẹ wà ní media, tẹ jẹ́ leaders media wa, ta lẹni tẹ bá sọ̀rọ̀ ẹ̀? Àwọn kan create ẹ̀ láti dẹ́rù bà àwọn èèyàn wa, láti dánú wọn rú ni o. But inú àwọn èèyàn wa ò ní dàrú o. Inú mi dùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń phone mi, gbogbo ẹ̀yin tẹ́ ń phone mi, tẹ́ ń sọ pé ẹ bàbá bàbá, nǹkan báyìí la gbọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Thank you for calling me. Mo dúpẹ́ o. You now you are hearing the truth.
Ẹ ṣé gan ni, sir.
Nǹkan tá ń sọ wọ̀nyẹn ò true o. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni, bàbá. Ẹ kú òun látàtàrọ̀.
Ṣé.
Ọ̀rọ̀ tí bàbá tí wọ́n ní gbogbo tí wọ́n fẹ́ bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàárọ̀ òjíire sọ, òun náà ni wọ́n ti sọ yìí. Ẹ amójú ẹ̀rọ wa, ẹ dákun, ẹ bá wa play national anthem wa kí bàbá kí wọ́n lọ kí wọ́n máa lọ ẹ nígbà tí wọ́n ti bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀ tán.